Ẹ máa dákun, ẹ bá mi kórè yèyé Ọ̀ṣun, òrè yèyé Ọ̀ṣun, òrè yèyé Ọ̀ṣun. Ìwọ la lọ́rùn ńlẹ̀ màmá pomi, anígi ńlẹ̀ màmá dáná, òrè yèyé o, Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ o. Orí yín ti ń wú àbí? Ṣé ó affect yín? Kò affect anybody, àbí? Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà, ẹ dẹ̀ kú àsán, ẹ kú àṣálẹ́. Mo kí gbogbo wa tí ẹ̀ ń wò mí ní kí tilẹ̀ wa káàárọ̀ jìrì pé ó ṣe pàtàkì kí á kí gbogbo ènìyàn pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ dẹ̀ kú àṣálẹ́. Ó ga o. Mo wo fídíò kan lánàá, ó rẹ̀ pé tí ń rí fídíò yẹn ní rí screen mi yìí because ilẹ̀ Ìlọrin, ìlú Ìlọrin, ṣé ìlú Lárúbáwá ni kò yé mi àbí ìlú àwọn Kánò tí àwọn Mùsùlùmí tẹ̀dó sí? Nítorí nínú fídíò yìí, bàbá yẹn ní, à, a máa lé yín kúrò ńlùú wa o, a máa lé yín kúrò ńlùú wa, ẹ̀yin ọlọ́ṣun yìí, a máa lé yín kúrò ńlùú wa. Ṣé ilẹ̀ Yorùbá kọ́ ní ìlú Ìlọrin mọ́ ni? Torí bọ́mọ bá fẹ́ wọ yunifásitì gan, University of Ìlọrin, pàtàkì tó jẹ́ ni wípé ó gbọ́dọ̀ jẹ́ Mùsùlùmí. Àkíyèsí mo ní mo wá ṣe o.
Karama kẹ̀kẹ́ kọ́, karama kẹ̀kẹ́ kọ́. Ẹ mà pé ẹ̀yin náà mà pé ìkọlẹ̀ ní Ìlọrin yìí tó ti yé. Ṣe rí báyìí? Ẹ́ ìdíjì lọrin síta ṣe lọrin ni, síta ṣe lọrin ni, síta ṣe lọrin ni, síta ṣe lọrin ni, ẹni díjì lọrin, síta ṣe lọrin ni, síta ṣe lọrin ni, ẹni díjì lọrin mo léyìn lọrin. Ọ̀dà síta ṣe lọrin ni, ó tún ní díjì lọrin ni ọ́. Sórí báyìí nìsín. Mo ti ká already, mo ti ká, kò sẹ́ni kò ṣe, mo ká dáadáa, mo ká dáadáa, níbo lẹ́yìn lọrin? Lóde ọlọ́jọ́ òsì kìíní. Tí ẹ̀yin ò kó bẹ́ẹ̀ wọn àbí? Ẹ̀yin ò sí àwọn ò sí ẹ̀rí kankan rò ní wọn omi wọn. A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir. A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Ẹ máa jáde bọ̀ wá o, torí Ìlọrin lẹ́wà. Tí ẹ ní máa bọ̀ wá, ó yẹ kó bẹ́ẹ̀ ń, ẹ máa kó bẹ́ẹ̀, ó yẹ máa kó bẹ́ẹ̀ nílọrin lẹ́wà, ó yẹ máa kó bẹ́ẹ̀, ó yẹ máa kó bẹ́ẹ̀. Ọ̀ṣun ni ayé ni, Ọ̀ṣun ni ayé ni. Yín bá kíní hùn jẹ́ máa yín lọ́wọ́. A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir. Ó yẹ kó bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́ o, èmi fẹ́ pàkíyèsí ni o. Ó ti gbogbo ẹ̀ tí ń lọ lọ́tún tó lọ lọ́sì lórí Ìlọrin àtàwọn ọlọ́ṣun ńgbà tán fágogo mọ́ lọ́ṣun lórí. Ọlọ́ṣun fago mẹ́yàn kan lórí. Gbogbo ẹ̀ tí wọ́n ń lọ ròyìnròyìn. Ṣé àwọn ìjọba á máa wò wá ràn báyìí? Ṣáfẹ́ sọ̀lú Ìlọrin dìlú ibi tó jẹ́ wípé béèyàn bá sọ̀rọ̀ wọ́n á máa pa wọ́n ni. Bí wọ́n bá sọ̀rọ̀ wọ́n á náà bú wọn mọ́ dùn, wọ́n á pa ẹ́. Wọ́n ti ń ba dójú ẹ̀ báyìí o. Ẹ wo wọn lọ́ṣun tó lọ ń wẹ̀ jẹjẹjẹjẹ. Ṣé ẹ fẹ́ máa tún máa ṣòwò owó ẹni ẹlẹ́ni? Ẹ wò wọ́n. Mo wí náà o, mo dúró náà o. Àkíyèsí mo ní mo wá ṣe o. Ire o. Ẹ máa bá mi kórè yèyé Ọ̀ṣun, kórè yèyé Ọ̀ṣun, kórè.